Ó mà ṣe o, ìyá Fúnkẹ́ Akíndélé kú lójijì. Àsìkò yìí kì í ṣèyí tó dára fọ́kàn pàtàkì nínú àwọn òṣèré ilé wa tó tún ń díje dupò igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Fúnkẹ́ Akíndélé. Èyí kò ṣẹ̀yìn bí ìyá òṣèré náà ṣe kú lójijì. Kò tí ì sẹ́ni tó lè sọ ohun tó fa ikú ìyá òṣèré náà, ṣùgbọ́n kinní kan tó dájú ni pé ikú ìyá rẹ̀ yìí yóò dùn jọjọ nítorí bó ṣe fẹ́ràn ìyá náà tóun pẹ̀lú rẹ̀ jọra wọn bíi ìmúmu. Lásìkò ọjọ́òbí tí ìyá rẹ̀ ṣe kọjá lọ́sẹ̀rẹ̀ náà kọ àwọn ọ̀rọ̀ ìwúrí àtàwọn ọ̀rọ̀ dídùn nípa ìyá yìí. Fúnkẹ́ kọ ọ́ pé, "Ìyá mi tó dára jù lọ, mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo dúpẹ́ fúnṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe àtàwọn ẹ̀kọ́ tó níye lórí tẹ́ ẹ kọ́ mi àti bí ẹ ṣe jáwòkọ́ṣe fún mi, èyí tó tún ayé mi ṣe láti dẹni tí mo dà lónìí. Títí láé ni n ó máa dúpẹ́ lọ́wọ́ yín. Mo gbàdúrà pé kẹ́ ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé." Ṣùgbọ́n ṣe ní láàánú pé màmá náà padà kú lójijì. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé ni wọ́n ti ń bá a dárò tí wọ́n sì ń rọ̀ ọ́ pé kó mọ́kàn le. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà fún un pọ́lọ́run yóò tù ú nínú. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ kọ pé, "Háà, ó mà ṣe o, kì í ṣàsìkò yìí ló yẹ kí màmá yìí kú rárá. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ìyá Fúnkẹ́ Akíndélé ti kú o."